Ibi tó lóore mi wà jẹ́ kó yọ. Ibi tó lóore mi wà fún ìrànlọ́wọ́ ńlá. Ibi tó lóore mi wà rán sí mi. Ibi tó lóore mi wà rán sí mi. Ibi tó lóore mi wà jẹ́ kó yọ. Ibi tó lóore mi wà fún ìrànlọ́wọ́ ńlá. Ibi tó lóore mi wà rán sí mi. Wí bẹ́ẹ̀. Ibi tó lóró rẹ̀ wà rán sí ọ. Ibi tó lóró rẹ̀ wà wọ́n ó yọ. Ibi tó lóró rẹ̀ wà fún ìrànlọ́wọ́ ńlá. Ibi tó lóró rẹ̀ wà wọ́n ó yọ. Ọlọ́run ayérayé, bàbá wa tí ń bẹ lókè ọ̀run o. Alágbára gíga lórí ọ̀fẹ́ jùlọ. Àdúpẹ́ fún ọjọ́ ajé tòwúrọ̀ yìí. Àtúnyìn ológo fún àwọn ọjọ́ ajé tó ti kọjá lọ. Àpẹ́ fún àwọn ọ̀sẹ̀ gbogbo, àwọn oṣù gbogbo. Àpẹ́ fún wa láyé wà láàyè. Nítorí pé ẹ̀yin wà níbẹ̀ làwa náà sì wà láyé. Nítorí pé wà láàyè ló mú àwa dúró. Adúpẹ́ gba ọpẹ́ wa. Wípé àwa ń sọ, àwọn kan dẹ̀ ń gbọ́. A wà láyé la ṣe ń sọ. A wà láàyè la ṣe ń gbọ́. Adúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ògo ni fún orúkọ rẹ. Àpẹ́ fún àwọn ẹ̀rí gbogbo tó ti fún wa ní àtẹ̀yìnwá. Gbọ́pẹ́ wo Olúwa. Lónìí Olúwa, ibi tí àwọn olórí bá sá pamọ́ sí, Olúwa bá wa wá wọn rí, kí o darí wọn sí wa, kára àánú gbà. Ibi àti gbàgbé wa, ẹ ṣe ìrántí wa. Ògo ni fún orúkọ rẹ o. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin bàbá àti màmá mi, ẹ̀yin ẹlẹgbẹ́ mi gbogbo, lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run alààyè tó ń fetí sí ọ̀rọ̀ wa ní ọjọ́ ajé, mo kí wa pé a tún kí ọjọ́, a kú ọjọ́ ajé mìíràn, a kú òwúrọ̀ yìí o. Bí Jésù ọba èdè, a ó rí ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ajé ní ayé. Ọjọ́ tí a dẹ̀ ń pè ní ọjọ́ ajé yìí, ó máa mú ohun rere yọ fún wa, kò ní mú ibi dání. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. À ń lọ́nú ọ̀rọ̀ rẹ o, bá wa sọ̀rọ̀ ni o, Jésù Olúwa wa o. Ní òwúrọ̀ yìí, a fẹ́ sọ̀rọ̀ lórí Olúwa mú mi pàdé olóore mi. Olúwa mú mi pàdé olóore mi. Ibi tá a máa kẹlọ́kà nílé wa yìí ní ìwé ti Sámúẹ́lì kejì orí 9 ẹsẹ̀ 1 dé 13. Sámúẹ́lì kejì orí 9 ẹsẹ̀ 1 dé 13. Kí ló sọ níbẹ̀? Ó sọ nípa arákùnrin kan tá à ń pè ní Mẹfisófẹ́tì. Mẹfisófẹ́tì jẹ́ ọmọ Jónátánì nígbà tí Jónátánì jẹ́ ọ̀rẹ́ Dáfídì nígbà tó wà láyé. Jónátánì dẹ̀rẹ̀ tí a ń sọ yìí, ó jẹ́ ọmọ ọba Sọ́ọ̀lù. Ní àwọn àkókò kan wá léyìí tó yẹ pé kò jẹ́ kí májẹ̀mú àti ìlérí tó ń bẹ láàrin àti Dáfídì àti Jónátánì kò jẹ́ kó wá sí ìmúṣẹ nítorí ikú òjijì tó mú Jónátánì lọ. Ṣùgbọ́n Jónátánì ọmọ kan tá à ń pè ní Mẹfisófẹ́tì, nígbà tí ogun wà, Mẹfisófẹ́tì ń sá lọ ní ọjọ́ kan, ó dẹ̀ ṣubú. Àtìgbà yẹn ló ya arọ, kò dẹ̀ lè rìn mọ́. Ó wá dẹni tí a pa tì tí a fi pamọ́ sí ibì kan. Mo gbà ládùúrà láàárọ̀ ẹ̀yẹ yẹn mi, wàhálà tí bá ènìyàn tí jẹ́ kí ènìyàn wà ní ojú kan tí ó di ohun àpatì láwùjọ tàbí inú ẹbí kò ní dé bá èmi àti rẹ, bẹ́ẹ̀ ni kò ní dé bá àwọn ọmọ wa. Májẹ̀mú rere tí Olúwa dẹ̀ ní fún ayé wa yóò kúkú wá sí ìmúṣẹ dandan ni. Kí ni àwọn afẹ́fẹ́ yẹn ní báyìí? Ṣùgbọ́n ní ọjọ́ kan Dáfídì dìde nígbà tó kú ti di ọba. Nítorí àwọn ìlérí tó ṣe pẹ̀lú Jónátánì, ó wá ń wẹni tí ó ṣe oore yìí fún. Ó wá kó yẹ kí àwọn ọmọ Jónátánì kù níbì kan. Ó wá lọ sínú ẹbí Sọ́ọ̀lù, ó bẹ̀ pé ǹjẹ́ ẹnikẹ́ni wá kù nínú ilé nínú ẹbí Sọ́ọ̀lù bí? Ṣé ogun wọn láti parun ni àbí èèyàn ṣẹ́kù níbẹ̀? Ẹnikẹ́ni tó kò lè jẹ́ tí mo lè ṣe àánú fún nítorí ti Jónátánì. Ṣùgbọ́n a sọ pé arákùnrin kan ń bẹ níbẹ̀ tá à ń pè ní Mẹ̀físófẹ́tì. Ṣùgbọ́n ìgbà tí ọba ń béèrè ọ̀rọ̀ yìí, olórí ẹrú nì ti Sọ́ọ̀lù ó dìde tí à ń pè ní Síbà. Ó wá sọ pé kò sẹ́nikẹ́ni tó kù mọ́ àyàfi ọmọ kan tó jẹ́ arọ tí à ń pè Mẹfisófẹ́tì. Dáfídì yìí pé kí ó lọ kánkán, kí ó lọ mú Mẹfisófẹ́tì yìí wá, nítorí pé òun fẹ́ ṣàánú fún un. Nígbà tí Mẹfisófẹ́tì dé, Mẹfisófẹ́tì kò mọ̀ yí pé ọjọ́ ayọ̀ tòun ti dé, ọjọ́ oore òun ti dé, ọjọ́ olóore òun ti dé, Ọjọ́ tó máa ṣe eré ti dé, ọjọ́ àánú rẹ dé, ọjọ́ àánú rẹ yóò dé lórúkọ Jésù. Nígbà tí a mú dé, Dáfídì wá sọ pé látòní lọ, ìwọ Síbà àti àwọn ọmọ rẹ gbogbo àtàwọn ẹrú gbogbo, ẹ ó lọ máa ṣiṣẹ́ wàhálà nínú oko nítorí àṣeyọrí Mẹfisófẹ́tì. Mẹfisófẹ́tì yóò wà ní ààfin mi, á wà lára ọmọ mi, yóò máa bá mi jẹ, yóò máa bá mi mu. Ohun tí ẹ bá wá kó ní oko yóò máa jẹ́ tirẹ̀. Ìyẹn ni pé a ti pa Mẹfisófẹ́tì fún ọjọ́ pé nítorí ìyarọ rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ọ̀run jẹ́ ọ̀run olóore rẹ̀ sí. Ó rán Dáfídì láti ṣe láàánú kí ìmúṣẹ ayé rẹ̀ kó lè bá wá ṣìṣe lójú àwọn ọ̀tá. Mo wí lónìí, ẹ̀yin ènìyàn mi gbogbo, gbogbo ibi tí àwọn olóore rẹ tó máa jẹ́ kí àyànmọ́ rẹ wá sí ìmúṣẹ bá wà, Ọlọ́run ọ̀run yóò wá wọn rí, yóò dẹ̀ rán ọ sí wọn àti sí èmi. Kí ni à ń pè ní olóore mi? Olóore mi ń tọ́ka sí aláàánú mi. Olóore mi ń tọ́ka sí ẹni tí ó ní ipá àti àǹfààní láti bá àìní ènìyàn pàdé ní àkókò tí kò sí ìdánilójú ìrètí mọ́. Olóore túmọ̀ sí ẹni tí ó ní okun àti oore ọ̀fẹ́ láti dúró ti ènìyàn nígbà tí agbára ènìyàn ti pin láti ṣe ohun ńlá kan. Olóore túmọ̀ sí ẹni tí ó kọjú síni láti ṣeni ní oore àtinúwá nígbà tí ènìyàn kò ṣe irú ẹni bẹ́ẹ̀ ní àǹfààní kankan, ó kàn mọ́ wọn sọ pé yájẹ́ kí n ṣe lóore. Fún àpẹẹrẹ, Pétérù àti Jòhánù ṣe oore fún ọkùnrin arọ tí ó máa ń jókòó lẹ́nu ọ̀nà dáradára nípa gbígbé dìde kúrò nípò ìyarọ rẹ̀. A rí inú ìwé tí àwọn wòlíì orí 3 ẹsẹ̀ 1 dé 10, wòlíì orí 3 ẹsẹ̀ 1 dé 10. Wọ́n ní wúrà fàdákà wa ò ní, ṣùgbọ́n tí àwa náà ó fi fún ọ. Ṣùgbọ́n wọ́n ta lóore dáadáa lọ́rẹ, wọ́n ṣe oore fún, wọ́n fà á jáde kúrò nípò ìyarọ rẹ̀. Lónìí, gbogbo ẹ̀dákẹ́dá tó bá wà nínú ipò ìyarọ ti owó ni, ìyarọ ti ọmọ ni, ìyarọ ti àìsàn ni, èyí tó kù àìní ni, Ọlọ́run yóò fà ọ́ jáde. Rúbẹ́nì jẹ́ olóore fún Jósẹ́fù tí kò jẹ́ kí àwọn arákùnrin rẹ̀ rí Jósẹ́fù pa nítorí àlá tí ó lá. Torí pé ó lálá àti ṣe rere, àwọn ẹbí rẹ̀ wọ́n dìde arákùnrin pé pípa la ó pa, nígbà tí a bá pa kó lọ́ máa lálàá náà kárí. Ṣùgbọ́n Ọlọ́run ló Rúbẹ́nì gẹ́gẹ́ bí olóore rẹ̀ tí ó fà á jáde kúrò lọ́wọ́ ikú òjijì lọ́wọ́ àwọn ẹbí rẹ̀. Àárín ẹnu ìwé ti Genesis orí 37 ẹsẹ̀ 20 dé 22. Ìwé Genesis orí 37 ẹsẹ̀ 20 dé 22. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ń bí láàrin Rúbẹ́nì yìí tó fa Jósẹ́fù yọ, tó gbà kúrò lọ́wọ́ ikú òjijì, yẹn pé a rán sí Jósẹ́fù láti fà á kúrò lọ́wọ́ ikú òjijì. Tó mo wá sọ fún yín bẹ́ẹ̀ sẹ́rìn àjò láàárọ̀ yìí àti lọ́sẹ̀ yìí àti lóṣù yìí, gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ mi pátá, gbogbo tí ibi bá máa jáde sí ọ jáde sí mi, Ọlọ́run yóò rán olóore sí wa láti fà wá yọ. Gbogbo òrìn tí a máa rìn tó lè mú ikú òjijì tàbí ìdààmú wá, Olúwa yóò rán olóore mi àti ẹ sí wa, yóò kó wa yọ. Gbogbo tó yẹ ká ti rí àánú gbà lónìí, Ọlọ́run yóò rán olóore sí wa tí ó máa kó wa yọ. Àpẹẹrẹ kẹta, gẹ́gẹ́ bí ibi kíkà wa tòní, àtúrí bákan náà pé ńṣe ni Dáfídì jẹ́ olóore fún Mẹ̀físófẹ́tì arọ, ńṣe ni ó rí àánú gbà láti ọ̀dọ̀ Dáfídì. Ẹ wá gbọ́ náà, èmi ò mọ bí tí o ti ń retí oore o, ìmọ̀ bí tí o ti ń retí àánú, ìmọ̀ bí tí ìwọ ti ń retí ìrànlọ́wọ́, ṣùgbọ́n nǹkan tí wọ́n ní pé Ọlọ́run kan ń bẹ ní ọ̀run. Dáfídì pé ó lèmi á gbé ojú mi sókè wọn nì pé bọ̀ lọ́run ìgbà tí ó ní ọ̀tọ̀ Ọlọ́run tó dọ̀run àti ayé wá. Ǹjẹ́ mo gbà ládùúrà fún yín, ibi tí àwọn olóore yín bá wà lónìí, Olúwa yóò ràn wọ́n sí yín, ẹ ò dẹ̀ ní kùnà wọn. Láti ìsìn lọ, ibikíbi tí àwọn olóore àti àwọn tó máa gbé apá rẹ sókè, tó máa ràn ọ́ lọ́wọ́ fún àánú àti òkè wá láti ṣe rere rẹ, wọn ò ní jìnnà sí ọ, wọn ò ní jìnnà sí mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Àdúrà kínní rèé: Olúwa darí àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ mi sí mi kí n bá lè ṣe rere. Olúwa darí àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ mi sí mi, àwọn olùrànlọ́wọ́ àwọn ọmọ mi, olùrànlọ́wọ́ aya mi, olùrànlọ́wọ́ àwọn èèyàn mi, Olúwa rán sí wa ká bá lè ṣe rere láwùjọ. Àdúrà kejì rèé: Olúwa jẹ́ kí àwọn aláàánú wa kí wọ́n rántí wa níbi tí gbogbo Ayé ti gbàgbé wa sí rere. Olúwa, jẹ́ kí àwọn aláàánú wa tàbí aláàánú mi kí ó rántí mi tàbí kí ó rántí wa sí rere ní gbogbo ibi tí a ti gbàgbé wa. Àdúrà mìíràn rèé. Olúwa, jẹ́ kí oore ńlá tí ó kọjá òye mi wá sí ọ̀dọ̀ mi fún ìbẹ̀rẹ̀ ọ̀tun rere nínú ayé mi. Olúwa, jẹ́ kí oore ńlá tí ó kọjá òye mi wá sí ọ̀dọ̀ mi fún ìbẹ̀rẹ̀ ọ̀tun rere nínú ayé mi. Àdúrà mìíràn rèé. Olúwa, má jẹ́ kí orí mi kí ó gba àbọ̀dè ní ìjọ́ tí olóore mi yóò farahàn mí. Olúwa, má jẹ́ kí orí mi kí ó gbàbọ̀dè níjọ́ tí olóore mi yóò farahàn mí. Tún wí báyìí lọ́nà kejì. Olúwa, má jẹ́ kí orí àwọn ọmọ mi kí ó gbàbọ̀dè, má jẹ́ kí orí ọkọ mi kó gbàbọ̀dè, má jẹ́ kí orí aya mi kó gbàbọ̀dè níjọ́ tí olóore wọn yóò farahàn wọ́n. Àdúrà mìíràn rèé ká tó parí. Ó gbàdúrà báyìí. Gbogbo eré àti àǹfààní tí ayé ti jágbà ní ọwọ́ mi fún ọjọ́ pípẹ́, Olúwa, bá mi ṣe àwárí wọn fún àti ṣe rere ayé mi. Olúwa, gbogbo eré àti àǹfààní mi, táwọn ọmọ mi, táyà mi, tọkọ mi ní, táwọn ọmọ mi ní, tí a ti jágbà lọ́wọ́ mi, Olúwa, bá mi ṣe àwárí wọn fún ìṣerere ayé wa. Àdúrà mi rèé. Olúwa, má ṣe gba ọ̀tá láyè láti dínà oore mi ní ọjọ́ tí o ti yàn fún mi láti rí àánú gbà. Olúwa, má ṣe gba ọ̀tá láyè láti dínà oore mi ní ọjọ́ tí o ti yàn fún mi láti rí àánú gbà. Àdúrà kan tó kù rèé. Mọ́kí tó gbàdúrà yìí gbọ́. Jónátánì àti Dáfídì àti Mẹfisófẹ́tì. A ó rí i pé ńṣe ni Mẹfisófẹ́tì ó jẹ àǹfààní ohun tí bàbá rẹ̀ ti ṣe fún Dáfídì. Ó wàá gbàdúrà yìí. Gbogbo ohun rere àti àánú tí àwọn ìran mi ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lẹ́yìn sẹ́yìn wá tí wọn ò rí àǹfààní rẹ̀ gbà. Olúwa, fún mi ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti jẹ èrè wọn. Mo tún àdúrà yìí gbà. Gbogbo ohun rere àti àánú tí àwọn bàbá mi, tí ìyá mi, tí wọ́n ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ṣùgbọ́n tí wọ́n rà àǹfààní yìí gbà tí wọ́n fi lọ. Olúwa, fún mi ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti jẹ èrè wọn. Olúwa, ṣe bẹ́ẹ̀. Ògo ni fún orúkọ rẹ. Jésù Olúwa wa. Ǹjẹ́ Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, a dúpẹ́ lọ́wọ́ yín láàárọ̀ yìí fún ọ̀rọ̀ tí ẹ bá wa sọ. Àwa mọ̀ pé bí ọ̀tá bá tọ́kọ̀ àwọn olóore àwọn òkú wa wá rí. Gbogbo wa tí a gbọ́ láàárọ̀ yìí, ibi tí olóore ẹ bá wà, Olúwa kó wá rí fún ọ. Àwọn tó máa ṣe ọ́ láàánú, Olúwa yóò wá wọn jáde. Ìjọ tí a wá ṣe ọ́ láàánú, orí ẹ̀ ò ní gbàbọ̀dè. Àwọn tó máa ṣe ọ́ láàánú, wọn ní ká ọ lera. Ìjọ tí ìgbà tí a fẹ́ ṣe Mẹ̀sọ́fẹ́tì láàánú, ńṣe ni Síbà ẹrú yẹn ni sọ yìí pé kò sẹ́nikẹ́ni mọ́ àyàfi arọ kan níbì kan. À bàbá, ìgbà tí a fẹ́ ṣe Dáfídì láàánú, ńṣe ni bàbá Jésù àbá rẹ̀ sọ yìí pé kò sọ́mọ kankan mọ́ àyàfi ọmọ kékeré kan. À gbogbo àwọn olùdènà tó ò ní jẹ́ kí àwọn olóore aláàánú mi kí wọ́n rí mi, à bàbá, gbàgbára kúrò lọ́wọ́ wọn, jẹ́ kí n ráàánú gbà. Gbogbo yẹn ráàánú gbà láàárọ̀ yìí. Bí ó ṣe ń lọ rìn àjò ajé ráàyè máa ráàánú gbà. Ó ráàánú gbà lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, wọ́n ṣe ọ́ lóore. Ní gbẹ̀yìngbẹ̀yìn wàá yan Ọlọ́run lógo. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.